Tó bá fún mi láyè kémi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Màá mẹ́sàn orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí kan tún ní àwọn propaganda tó lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni. Because tí o bá jẹ́ politics, nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká wà lọ bẹ̀. Ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Gbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa ogun àwọn ọmọ tó kù yẹn. Tá a bá rẹ̀ ṣe gìrìgìrì tó bá pa wọ́n, wọ́n làwọn àlejò kan pa wọ́n. Okay now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹ̀yin kẹ mọ̀ pé ohun tó ń sìn yẹn, game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, kàn sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ ànúgbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹ lé wọn káwọn wá dúró de wà mẹ́, kán kó bọ́ǹbù wọn yẹn lọ, wọ́n kúrò mẹ́, because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn dẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ máa bá yín. Wọ́n máa kúrò ń bẹ̀ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà, wọ́n máa àti accept dìgbà wo. Gọ́fìnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fàyè gbà mí kí n wọ bẹ̀. Gọ́fìnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, tí federal government gbà mí láyè, state government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun. Tó yẹ kó lọ bẹ́ẹ̀ kọjá. Ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tí wọ́n dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ dó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Because gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá dẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn gbòòrò tí mo dẹ́dẹ́ lọ́mọ, tí mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹ́n sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè, ṣé wọ́n fẹ́ jí wọ? Ta ló fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tó ń rìn, tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́, kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug, orí mi pé ju tẹ lọ. But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá a faralẹ̀ ká wọgbó tí wọ́n ká jọ jà kí gbó wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo géèmù tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé géèmù òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ná, tọ̀wọ́n da ayọ́sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúnú tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ṣẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ní. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine and something naira.
Ọba epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Sódà ó sì lọ́dún 8.
Wọn kúkú ní ti bí ẹnu mú mi, wọn ní ti bí ẹnu mú yín, wọn ní ti bí ọ̀rọ̀ sísọ mú wa. Mo kí yín bí ẹ tí wà jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Tèmítọ́pẹ́ Solomon wà lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín.
Ohun tí wọ́n ń bẹ Ọlọ́run fún ní kọ̀kọ̀, Ọlọ́run á sọ di ẹ̀rí ní gbangba lórúkọ Jésù.
Àmín. Mo fi kinní kan bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé wọn ní ti bí ọ̀rọ̀ mú mi, wọn ní fi bí ọ̀rọ̀ mú ẹ̀yin náà, wọn ní fi bí ọ̀rọ̀ mú gbogbo àwọn èèyàn wa pátá. Nítorí ọ̀rọ̀ yìí kan náà òní gbé ní ga tí jẹ́ kéèyàn ó tẹ̀síwájú. Ọ̀rọ̀ yìí kan náà ní tún já ní bọ́. Ọ̀rọ̀ yìí kan náà ó lè kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ni lọ́wọ́. Ọ̀rọ̀ yìí kan náà ó lè tú ni sílẹ̀. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan tí wọ́n sọ láìpẹ́ yìí, ọ̀rọ̀ yẹn àwọn èèyàn ní ó dáa bẹ́ẹ̀, torí bí wọn ò bá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, gbogbo pé gbogbo àwọn èèyàn ló mọ̀ wípé kinní yìí ejò lọ́wọ́ nú lọ̀rọ̀ àkọlù tó ń ṣẹlẹ̀ nípa ìjínigbé Ọ̀yọ́ àtàwọn bòmíì náà ṣe ń ṣẹlẹ̀. Wípé bí olóyè Sunday Igboho ṣe wá sọ̀rọ̀ yìí tó wá fẹ́ di nǹkan míì sí wọn lọ́rùn yìí, tán ní DSS pé kí wọ́n tètè pè wọ́n láti wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí, ó ń sapá kan jà mọ́. Sà, ṣé olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ jù ni pẹ̀lú eléyìí tí wọ́n ra sọ?
Nǹkan tó wà ń bẹ̀ ni wípé wọ́n jẹ́ bí wọ́n ti di bí public figure. Public figure tí wọ́n dẹ̀ dì ní wípé tẹ́ bá wo àwọn antecedent, àwọn kankan tó ti ṣẹlẹ̀ nípa wọn. So tí wọ́n bá sọ àwọn ọ̀rọ̀ kan, ó di dandan àwọn èèyàn ò ní fojú fo ọ̀rọ̀ yẹn. Wọ́n á di ọ̀rọ̀ yẹn mú pé tí lágbájá bá fi lè sọ báyìí, ó ti ní nǹkan tó mọ̀, ó ti ní nǹkan tó gbọ́. But tí ẹni tí ò ṣe kan bá sọrú ọ̀rọ̀ yẹn, wọn ò ní kà á sí. So ibi tí wọ́n, ipò tí wọ́n wà àti bí àwọn èèyàn ṣe regard wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, so náà tó fi sọ̀rọ̀ yẹn jáde ló fi dàbí bá pé wọ́n mú àwọn fẹ́ capitalize lórí ọ̀rọ̀ yẹn. Kò dẹ́ni ṣe pé wọ́n sọ̀rọ̀ jù náà. And at the same time náà, ohun tó wà ń bẹ̀ ni wípé alágbára gbúdọ̀ kíyèsí àwọn nǹkan kan. Àwọn tó alágbára gbúdọ̀ kíyèsí, kò sí béèyàn ṣe lágbára tó, o ò gbúdọ̀ jẹ́ kí ìtara kó mú ẹ ṣe àwọn nǹkan kan. Ìtara ń gbà mí amúyàn ṣe nǹkan tí ò yẹ kó ṣe, á dẹ̀ jẹ́ kí alágbára ṣubú níbi tí ò yẹ kó ti ṣubú. Ìtara ń gbà míì á jẹ́ kí alágbára sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ṣé rí, alágbára gbúdọ̀ ṣe ọ̀rọ̀ kù sínú. Gbogbo ọ̀rọ̀ kọ́ ni alágbára gbúdọ̀ sọ jáde. So point tán wà, ó dàbí pé wọn ò mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ kù sínú. Ó dẹ̀ léwu gan.
Ẹ ṣé wàá àwọn kan sọ pé Ok, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, mo rò pé ti gúnlẹ̀ ni.
Ó léwu gan nítorí wípé Nítorí pé àwọn èèyàn, àwọn bíi pé ọ̀rọ̀ wọn náà fẹ́ mú Jeremiah 18 verse 8, àwọn kan wà tó yẹ pé ọ̀rọ̀ yẹn náà wà after náà ń sọ pé so wọ́n gbúdọ̀ ṣọ́ra gan, wọ́n gbúdọ̀ ṣọ́ra gan. So mo dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí ẹni tó nítara. Ṣẹ́rí ìtara tán ní pé káwọn èèyàn wọn gba òmìnira ń gbà míì, wọ́n gbúdọ̀ fi ọgbọ́n kún, torí àwọn èèyàn wọn yìí náà ló máa dalẹ̀ wọn. Àwọn tó ń jà fún náà ni ó dalẹ̀ wọn, kò ń sára àta ni ó wàá dalẹ̀ wọn. Àwọn tó ń jà fún náà ni ó dalẹ̀ wọn, Yorùbá tó ń jà fún náà ni ó dalẹ̀ wọn. So at that point, wọ́n gbúdọ̀ ṣọ́ra fún ara wọn, fún ẹbí wọn àti fún àwọn ọmọ wọn láti mọ̀ bí wọ́n ṣe máa gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà èèyàn lè sọ kó dẹ̀ sọ diplomatically.
Sà, àwọn kan ní irú èèyàn Àwọn kan ní irú èèyàn bí olóyè Sunday Igboho ni à ń wá láwùjọ wa, pé ẹni tó lè sokò dọ̀ọ́dúnrún, tó lè fojú kinní hàn, tó lè sọjú kan ojú abẹ ní kò.
Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ní bí wọ́n ṣe kojú abẹ́ ń kó yẹn, kò sí tó burú bẹ́ẹ̀ náà, pé torí èèyàn náà làwọn náà, wọ́n mọ ìnira tí àwọn tí wọ́n jí èèyàn wọn kó àtàwọn tí wọ́n jí kó gan fúnra wọn wà lásìkò tá a wà yìí, wípé ẹni tó nírù tara bẹ́ẹ̀ tó bá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, òótọ́ ló sọ náà, kò parọ́ sà. Kí lẹ rí sí?
Ẹ nǹkan táwọn èèyàn máa sọ nìyẹn, but tí ọ̀rọ̀ bá dójú ẹ̀ tán, èèyàn mélòó ló máa dúró tì wọ́n? Tọ́rọ̀ bá dójú ẹ̀ tán, èèyàn mélòó náà máa padà rí lẹ́yìn wọn? Tọ́rọ̀ gbogbo ẹ á máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀ tán ń kọ yẹn, tọ́rọ̀ bá dójú ẹ̀ tán, àní wọn ò ní rí anybody wọn yẹn. Nígbà tí àwọn náà mọ ohun tójú wọn rí náà, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ sí, àwọn mélòó ló kù pẹ̀lú wọn? Ah, so ó máa ní àwọn nǹkan kan táwọn gan máa mọ̀ pé àṣelágbájá dalẹ̀ mí, àṣelágbájá bó ṣe rí rè. So gbogbo ìtàwọn èèyàn ń sọ yẹn, ohun táwọn sọ nìyẹn, but tó bá kọ wájú sí ọkọ ta, tó bá kù wọ nìkan tó ìran ara ẹ̀ pa ni. Yorùbá delicate láti jà fún, torí pé aburú àníṣe ọ̀kan, ohun tó dẹ̀ ń fa wá aago wá sẹ́yìn nìyẹn, ohun tó dẹ̀ jẹ́ ká wà bá a ṣe wà nìyẹn. So láàárín àwọn tó wọ́n jọ ń jẹun bẹ́ẹ̀ náà ló máa ní à Ìgbòho sọ báyìí o. Ok, ṣe bí ìtàn sọ online yẹn ni, láàárín àwọn tó jọ ń jẹun yẹn, tó bá tún fún details, òun ni ó tún lọ sọ fún àwọn ẹlòmíì wípé ẹnu Ìgbòho mo ti gbọ́ báyìí pé o kì í báyìí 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 báyìí. So alágbára gbúdọ̀ láṣìírí sínú, ó gbúdọ̀ ní àṣírí sínú. Ó kàn dàbí ọ̀rọ̀ àwa wòlíì náà ni. Bíbélì wípé náà àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn èèyàn. Ó láwọn nǹkan kan tó yẹ pé kò sí bọ́lọ́run ṣe fi hàn wòlíì tó wòlíì tí ó bá mọ ohun tó ń ṣe o, tó dẹ̀ gbẹ́kọ̀ọ́, kò ó ní àwọn nǹkan kan tó yẹ pé bàbá máa gbé kalẹ̀, ó ní bá a ṣe máa gbé kalẹ̀, àní sọ́tán. So okay, for example, nsì kí n máa pray fèèyàn, kó jẹ́ pé ìyá ẹ̀ ló wà ń di ọ̀rọ̀ ẹ̀, kí n tí máa mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ kanlẹ̀kanlẹ̀, àbí bóyá ó ní maturity láti handle matter yẹn. Ṣé wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé.
Bóyá ó ní maturity láti handle ọ̀rọ̀ yẹn, kí wọ́n á sọ fún un pé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, ẹ̀ mọ́ tó dálẹ̀. Whereas ìran tí mo rí òótọ́ ni, ṣùgbọ́n at the end of the day, màá lose òun gan tí mo ní mo fẹ́ gbàlà. At the end of the day, màá kó bára mi, òun gangan fúnra rẹ̀ tí mo sọ fún gan, màá tún kó bá a. Torí àwọn tó ń ṣe ti mọ̀ pé à wọ́n ti get báyìí o, wọ́n tuntun náà kó sórí ọ̀rọ̀ ẹ̀. So bó ṣe rí nìyẹn, ó láwọn àṣírí kan, kò sí bágbára alágbára ṣe mọ̀ tó, á mọ̀ sínú ni.
Ó dáa.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa. Irú nǹkan tó bá ṣẹlẹ̀ bílẹ̀, ariwo táwọn èèyàn máa pa, ariwo tí wọ́n sì ti ń pa ni pé kí DSS kó pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Now, bí wọ́n bá dé ọ̀dọ̀ DSS tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí olóyè Sunday Ìgbòho sọ ohun tí wọ́n mọ̀ lóòótọ́, tí wọ́n wá dárúkọ àwọn tí wọ́n láwọn mọ̀ wípé asọ̀rọ̀ kàkà lójú ọlọ́rọ̀ làwọn, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ọlọ́rọ̀ ó ṣe, tí wọ́n sì ṣàlàyé pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí sà, ǹjẹ́ àjọ DSS nílẹ̀ yìí àti elétò ààbò yòókù, ǹjẹ́ àwọn fúnra wọn, ṣé kò ní jẹ́ bí ìtanilólobó fún wọn pé àwọn irú èèyàn tó yẹ kán lọ bá, kán lọ tọpinpin nìyẹn?
Ẹ bó ṣe máa rí náà nìyẹn, but the point ni wípé orílẹ̀-èdè wa, ṣé òtítọ́ ló govern ni àbí èké? Ṣé irọ́ ló ń darí àbótítọ́? Orílẹ̀-èdè wa, ṣé òtítọ́ ló máa ń lékè àbí irọ́ ló ń lékè? Ah, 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 oh God, a ní bọ́ sí páńpẹ́ o.
Àmín.
A ní bọ́ sí páńpẹ́ o. Àwọn nǹkan míì wà tó yẹ pé àwọn Yorùbá a máa ń sọ, àwọn àgbà máa ń sọ pé tọwọ́ ọmọdé ò bá ti tó kú dà, kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀, because òótọ́ ló fẹ́ jà fún lóòótọ́, ṣùgbọ́n kò tí ì ní àwọn nǹkan tó yẹ kó ní. Tó bá lọ try ẹ̀, nǹkan ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n á fi mú ẹ̀ dánrin. Ọjà òótọ́ ló ń jà o, ṣùgbọ́n nǹkan á padà ṣe ẹ̀. Nǹkan ò ní ṣe wá, nǹkan ò ní ṣe mí, nǹkan ò ní ṣẹ̀yìn náà. But ohun tó kàn wá ń bẹ̀ ni wípé èmi á rọ̀ wọ́n, and kò ń ṣe pé mò ń rọ̀ wọ́n nìkan, it's ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni, it's a prophetic word lórí ìjàgbara Yorùbá Nation.
Kán máa wo ẹ̀yìn, kò ń ṣe ẹ̀yìn nìkan, kán wo ẹ̀gbẹ́, kí wọ́n wò sí, kán kún fún ìkíyèsára. Màá dẹ̀ tún rọ̀ wọ́n láàárọ̀ yìí wípé kí wọ́n má máa fi ìtara gbé àwọn nǹkan kan jáde. Alágbára àṣírí kan sínú lábẹ́ àkóso bó ti wù kó rí, wọn ò ní ṣìṣe o, páńpẹ́ ayé kò dẹ̀ ní mú wọn o.
Àmín. Ẹ sọ àsọtẹ́lẹ̀ kan náà ní ìgbà kan láìpẹ́ yìí, níbi tẹ́ ẹ ti sọ àsọtẹ́lẹ̀ sí olóyè Sunday Igboho pé àsìkò kan ń bọ̀, kò pẹ́ mọ́, wípé kán má lọ wò ó pé àwọn sì lérò lẹ́yìn o, wípé torí kí wọ́n ra máa sọ ọ̀rọ̀ sọ, torí wọ́n á fẹ́ ti bẹ̀ mú wọn. Ẹ sọ ọ̀rọ̀ yẹn nínú fídíò kan bẹ́ẹ̀ tá a ṣe tí ẹ ti sọ̀rọ̀ yẹn. Ṣé a fẹ́ sọ pé àsọtẹ́lẹ̀ ìgbà yẹn ló fẹ́ máa wá sí ìmúṣẹ ní àbíbò?
Àbó ṣe rí náà nìyẹn. Ẹ mọ̀ pé mi ò ń fi ara sọ̀rọ̀, ohun tó Olúwa sọ fún mi ni mo sọ nígbà yẹn. So wọ́n gbúdọ̀ ṣọ́ra gan, wọ́n gbúdọ̀ ṣọ́ra gan, wọ́n gbúdọ̀ ṣọ́ra gan. Ohun tó kọ̀ wá ń bẹ̀ ni pé gbogbo àwọn tó ń kọrin kì wọ́n yìí, kán máa gbogbo ẹ̀ jùlọ tó bá ti kọ àwọn nìkan, kán rántí ọmọ, kán rántí ara wọn. Nǹkan tèmi á sọ nìyẹn. Yorùbá gan tí wọ́n ń jà fún, ṣé Yorùbá gangan ti ṣetán fún òmìnira ẹ̀? That is the point. Àwọn mélòó ló ṣetán fún òmìnira wọn? So àwọn èèyàn á kàn máa kọrin kìyàn ni. Èèyàn ni ó wàá tún ọ̀rọ̀ ara ẹ̀ rò wípé tó nǹkan tí mo fẹ́ jà fún yìí, ṣó wọ̀ tiẹ̀, ṣó wọ̀ tiẹ̀? So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run ti fi àánú kó wọn yọ, wọ́n ti gbé wanted kúrò lọ́rọ̀ wọn. Ètò kù báyìí, kán tẹ̀ jẹ́jẹ́ o, kán tẹ̀ jẹ́jẹ́ o, kán tẹ̀ jẹ́jẹ́ o. Nǹkan tí màá sọ nìyẹn. Ọlọ́run ó ṣàánú fún wa lórílẹ̀‐èdè yìí. Á padà ní ìjọba tí òtítọ́ yóò lékè, ṣùgbọ́n ní time tá a wà yìí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ní Nàìjíríà o.
Àmín. Ó dáa. Ẹ ti fọ̀rọ̀ àmọ̀ràn síta, ṣùgbọ́n àwọn èèyàn náà jákèjádò àgbáyé, ẹ fún àwọn náà lámọ̀ràn, àwọn olólùfẹ́ wípé kí àlàáfíà ó jọba, kómìnira ilẹ̀ Yorùbá ó dé, gbogbo ẹ̀, ẹ fún wọn lámọ̀ràn papọ̀. Kẹ́ ẹ pé nọ́mbà yín ká tó wá máa lọ.
Àmọ̀ràn mi náà ni wípé Jésù ní ọ̀nà ìyè. Iṣẹ́ àwọn Àpọ́sítélì 4:12, kò lábẹ́ àkóso bó ti wù kó rí, kò sórúkọ míì tàbí fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe lórúkọ Jésù. Gbogbo eré ìje wa láyé ó ní expiring date, but lórúkọ Jésù, àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. O gbúdọ̀ láti dà í lọ kó o ní ìrètí ayérayé. Ọ̀rọ̀ àrànmọ̀ràn mi náà nìyẹn. Ẹ̀nà ẹlẹ́ẹ̀kejì ni pé má fi ara ẹ̀ sílẹ̀. Gbogbo ohun tó ń là kọjá yẹn, wọ́n lè máa fún ẹ ní medical explanation fún, àbí kán máa sọ àwọn nǹkan kan scientific kinní kan lórí ẹ̀, ó kàn wà coincident ni, kò rí bẹ́ẹ̀. Àgbé ayé ẹ̀mí la wà. Ohun tó wà nínú ẹ̀mí ó pọ̀ ju ohun tá à ń rí physical yìí lọ, and majority ohun tó ń ṣẹlẹ̀ ní physical ó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí days ohun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí yẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé o gbúdọ̀ ṣe gbìyànjú lórí ọ̀rọ̀ ara ẹ̀, kó gbàdúrà, kó bá wòlíì ẹ̀ pàdé, kó bá wòlíì ẹ̀ sọ̀rọ̀, kó gbàdúrà pẹ̀lú ẹ̀. Lórúkọ Jésù, ire kò ní dibi mọ́ ẹ lọ́wọ́ o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń retí nǹkan kan tó dàbí pé kò ní dé mọ́, gẹ́gẹ́ bí Olúwa ti pinnu ẹ̀, ó máa dé. Ọwọ́ tó ń gbọ́n rí dànù lọ́wọ́ ẹ̀, ọwọ́ yẹn kó gbẹ dànù. Gbogbo ẹ̀yin abiyamọ tí wọ́n ti sọ ọmọ di ọ̀tá ẹ̀, tipa ẹlẹ́yẹ, tipa ayé ti sọ ọmọ di ọ̀tá ẹ̀, tó ti kọ ẹ̀yin ọmọ sí yín pé kẹ́ ẹ fi alẹ́ sunkún, màkàdí baratana kàṣíra hataraba. Gbogbo ẹ̀rọ ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀, mo pàṣẹ ìlàjà kó dé lẹ́yìn àti àárín àwọn ọmọ yín. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ní òkùnkùn yẹn kó bàjẹ́, kí káyọ̀ yín kó kún, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú kí ayọ̀ Jacob kún nígbà tó gbọ́rọ̀ Joseph. Bíbélì wípé Jacob was revived nígbà tó gbọ́ pé ọmọ ẹ̀ Joseph wà láàyè padà. Alásàlíkà bálùnà sátà ìkìlámà kàṣàndà rẹ́yìn abiyamọ bẹ́ẹ̀, mo gbàdúrà fún yín. Ọlọ́run sọ yín jí, ayọ̀ yín dẹ́kun. Bóyá o tẹ wà nírú kòríta yẹn, o lè pè. There is anointing for that, and then I'm going to pray for you. Ọlọ́run ó dẹ̀ ṣiṣẹ́ agbára, yóò ṣiṣẹ́ ìlàjà, ayọ̀ yín ó sì padà kún. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon Masapali Krakabashanda, 08116038917, 08116038917. Makaliba kò ṣeré dà bàbá.
Ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon.
Ọ̀rọ̀ rí ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹja mọ́ lójú òpó ìfi èrò ènìyàn sí ẹ̀ẹ́dẹ̀ ṣíẹ̀ fídíò yìí dọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ́ẹ̀nbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálà ni èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.